Ṣe rí ọ̀rọ̀ restructuring máa ṣẹ̀ṣẹ̀ wá padà sí ibi tá a ti wá gbé dìde o. Mo fẹ́ káwọn èèyàn mọ ìtumọ̀ ẹ̀ dáadáa kó má dà o. Ṣe rí constitution Nàìjíríà, wọ́n ṣe wípé àwa South la máa máa bọ́ North àtọ̀dọ̀ wọn. So gbogbo nǹkan tí wọ́n bá rí kó ní South, ọ̀hún náà máa máa lò sí. Wọ́n ṣe ṣe nìyẹn. Kò wá yé mi bí àwọn èèyàn wa kàn ṣe búra. Ọlọ́run nìkan láàrin yẹn yé. But ibi tí mo lọ ní pé títí di ọ̀la, gbogbo nǹkan tó bá ṣe, gbogbo nǹkan resources bí ó kẹ́ jẹ́ kí n fún ní example, gbogbo oil hub tó wà káàkiri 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 ní báwọn ṣe south, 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 àwọn Niger Delta, ẹ máa rí pé majority ẹ̀, àwọn ará north ló ní. Tẹ́lẹ̀ ò bá ní sọ́tà náà ní cabal máa ní, àwọn náà ní ó pọ̀ jù mbẹ̀.
Èèyàn kan ní 23 oil blocks lára wọn.
Àwọn ọmọ ọbẹ̀ gbọ́ngbọ́ngbọ́n, ordinary pé wọ́n tiẹ̀ ṣe nǹkan tó lè máa fi jẹun kò sí. Tẹ bá débẹ̀, ẹ̀rọ náà máa bà yín o. Tẹ bá dé gbogbo àyíká yẹn, ẹ̀rọ náà máa bà yín pé ṣé ibi tí wọ́n ti ń kó owó nípa Nàìjíríà náà rè? Nǹkan tí àwọn òyìnbó gbélẹ̀ ní Great Britain ló gbélẹ̀ ìpè kọ́ ṣáà lè make sure pé resources yẹn, ẹ fúnra yín gbọ́n sí o. Nǹkan ẹ tó sọ̀rọ̀ yẹn ò ṣeré o. Nǹkan òótọ́ ọ̀bẹ gidi gangan ló sọ yẹn, ọ̀rọ̀ gidi òun ló ń sọ fún yín. So kò ń ṣe pé bóyá ìṣe pé bóyá ó ń báwọn ṣe sọ, bóyá ó ń ṣe ọ̀rọ̀ sọ àbí kò mọ̀ nǹkan tó ń sọ, kò sí nǹkan tó jọ o. Òótọ́ ọ̀bẹ gangan gangan òun ló sọ fún yín wípé àwọn máa make sure wípé Áfíríkà o, wípé ó ńlá orí wípé Áfíríkà wà bó ṣe máa wà nìyẹn, kò ní change. So bẹ́ẹ̀ náà ni sẹ́yìn kan tó sọ yẹn, òun náà ni wọ́n fi ṣe constitution Nàìjíríà wípé kí Nàìjíríà má gbèrí. So gbogbo ìran àwọn orílẹ̀-èdè tó wà ní Nàìjíríà, wípé àwọn ọ̀ràn yẹn o, gbogbo wọn pátá, wọ́n á máa kó resources wá, wọ́n á máa kó resources wá, wọ́n á máa fi bọ́ òkè lọ́wọ́ àti ìlú tiwọn. Tẹ́lẹ̀ tó pọ̀ jù ní owó tó ń ṣe tá à ń ṣe nínú ìlú yìí kò dó sínú ìlú yìí, kò dó sínú ìlú yìí, ìta ló ń lọ. Ó dẹ̀ lè má dó sínú ìlú yìí, ó jẹ́ pé ìta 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 ni gbogbo nǹkan ẹ ṣáà máa máa náwó yẹn, máa máa ná síta. Òun náà fi ba gbogbo nǹkan jẹ́. Epo gan ta la ní, epo yẹn gan àkókò refine ẹ̀ bíbà. So kò ń ṣe pàwọn la refine ẹ̀, à refine ẹ̀ bíbà, wọ́n máa kó lọ́ta náà. A tún ní gas, a lè ṣe bí ìta yìí náà ni. Iléèwé kò dáa, ìta yìí náà ni. Àbí gbogbo oníkàlùkù dà ló máa ẹ̀rọ ọmọ lọ́lẹ̀wé, oníkàlùkù ó fẹ́ lọ gbé ìlú òyìnbó, ìlú òyìnbó ló fẹ́ lọ gbé. Ẹ bá dẹ̀ ń gbé bẹ̀, ẹ máa fẹ́ economy wọn ṣe ni náà, ẹ máa fẹ́ economy wọn ṣe ni. So àwọn tó sọ fún pé restructuring, tó pé kọ́ restructure, ẹ ti mọ̀ wípé tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n ní pé kẹ́ ẹ padà sóko ẹrú ni o. Wọ́n ní oko ẹrú, oko ẹrú tó ti fi sílẹ̀, àwọn system tó ti sílẹ̀ pé wọ́n máa máa kó gbogbo nǹkan tẹ́yìn bá ní, wọ́n máa kó lọ sókè àtìlú wọn. Nǹkan ní kẹ́ ṣe nìyẹn o, nǹkan tó ní kẹ́ ṣe nìyẹn. Òun la ṣe lajúlẹ̀ títí títí tó jẹ́ pé owó tó ń fi tán parí south ní wọ́n tún fi ń kọ́ railway láti Nàìjíríà lọ sí Niger Republic o. Ló fi di pé resources omi yín, ọlákọ́lọ̀ fún yín, ẹ̀yin ò lè lò ó. Àwọn Dangote ló ń lò ó, àwọn Àǹfààní ló ń lò ó, àwọn Chinese ló ń lò ó. Yorùbá ò lè lò ó. Kò sọ pé Yorùbá tó fi kan tó rò kó fit ìpè kan lò. Ṣé o ti yé nǹkan tí mò ń sọ? Ṣé ẹ tó bá ń sọ fún pé àwọn fẹ́ restructure, fẹ́ restructure, tó ní kẹ́ padà sóko ẹrú ni? Nítorí nǹkan tó sọ ní pé restructure, restructuring. So structure yẹn gangan wọ́n gbé jáde ní constitution. Constitution yẹn tẹ̀lé constitution oko ẹrú ni. Ṣó ti yé yín sìn? So tẹ bá ní ẹ fẹ́ restructure, kí lẹ fẹ́ restructure sí? Ẹ fẹ́ ṣé constitution oko ẹrú yẹn, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Tí nǹkan tẹ lè ṣe pẹ̀lú ẹ̀, kò sáàtúnṣe kankan. Nǹkan táwa dẹ̀ ń sọ nígbà yẹn, nígbà tọ́rọ̀ ẹ̀ ṣe ṣẹlẹ̀, Tí wọ́n mú tán fi pa kọ́ tó pa. Ìgbà tó annul election, ah ah, mo ní kí ló lè fa nǹkan tó tó yìí? Mo dúró, mo fara balẹ̀, mo ṣọ́ gbogbo ẹ̀, fún gbogbo ẹ̀ títí títí wọ́n fi tì mọ́lé. Bẹ́ẹ̀ òun náà tún finú wénú ni o. Láìpẹ́ ìgbà tí ó fẹ́ lọ fún court hearing jọ́nà náà, nǹkan tí mo sọ fún ó ṣe, àwọn kan náà dẹ̀ wà kan tó sọ fún náà wípé announce government yẹn láti court yẹn, but àwọn kan yí ká, wọ́n sọ pé kí àmáṣe má ṣe oṣù tó oṣù tó, because àwọn sójà ti sọ fáwọn yẹn kọ́ máa delay ẹ̀, kọ́ máa push ẹ̀, kọ́ máa delay ẹ̀, kọ́ máa push ẹ̀, kó tó di pé Abacha ṣe nǹkan tó ṣe. The same thing náà lọ ṣe ń sìn táwọn kan sọ, ẹ máa ṣáà máa sọ restructuring, ẹ máa push wọn, ẹ máa push wọn, tó fi lójú kú. Àwọn ò ní kú ṣá o, àwọn náà máa kú o.
Agbára Ọlọ́run.
Ah, ẹni tó bá ro kúrò wá ló máa kú láṣẹ ti Ọlọ́run. Tó ti yẹ yín sìn? Ṣé wá rí restructure nígbà yẹn, nígbà táwọn náà lọ election, àwa wò ó pé ah, tọ́ba lè àná ìlú election yìí tó dúró kò báyìí rí tí gbogbo aráàlú láwọn fẹ́, lẹ́yìn tó tún ṣe tó tún dá ṣàkàṣà téèyàn kan kò dárí, téèyàn kan kò dẹ̀ lè dá mọ́ láyé, Muslim Muslim níbo? Ó tún mú jẹ, ó tẹ̀ tún dàbò yẹn. Kí ló ṣẹlẹ̀ gan-an la fi wá rí i pé ọ̀rọ̀ ti ní ìtumọ̀ àṣà ẹ̀ òkè ó ti wa, a máa láti wá tún tò. Ìyẹn ló jẹ́ ká wá sọ ń gbà yẹn pé Abíọ́lá fúnra rẹ̀ kò ní di president, ní president tó rò pé wọ́n sójà pé sójà bá ti sọ máa gbé constitution lé wọn lọ́wọ́ ní decree dẹ̀ ní oúnjẹ constitution. Nǹkan tẹ́ bá kọ́ tẹ́lẹ̀ fi decree kọ́, ṣé constitution nìyẹn? Àbí níbo náà tún parọ́ èyí táwọn lò lọ́wọ́ náà ti decree náà fi bọ̀dà. So ṣé yẹn jẹ́ constitution? Àbí kí ló fi pààrọ̀ sí ètò òyìnbó kọ́? Ìṣe yìí wáyé, kí ló fi yàtọ̀ sí ètò òyìnbó kọ́? Ṣé ìjọba tó wà ń bí ìsìn, ìjọba tó ti ṣe láti ìjọba Nàìjíríà láti sọ tó máa ní orí àwọn òpè láti sọ pé kí gbogbo infrastructure, gbogbo nǹkan tó dánú àwọn ìlú àwọn kó máa gbòòrò sí? Dubai náà lọ́nà àkọsílẹ̀, ṣebí Dubai bẹ̀rẹ̀ ní ojú náà ní gbogbo gbogbo ló ṣe. Singapore, gbogbo wọn. Ghana bí nǹkan àwọn yẹn jí, wọ́n ta jí lójú ogun tiwọn. Ó ṣe jẹ́ ti Nàìjíríà yóò ṣòro wa. So ṣẹ́rí nǹkan tí mo sọ ní pé ṣẹ́rí restructuring yẹn, ẹ tó bá ti ń pè létí, ẹ má dá wọn lóhùn lọ́nà pa. Ìgbà tiwa, ṣẹ́rí àwa kọ́ la bẹ̀rẹ̀ restructuring, àwa kọ́ la bẹ̀rẹ̀ sí ní pé statement yẹn rárá, àwa kọ́. Àwọn bàbá Awólọ́wọ̀ gbà tán ti ṣe ni bàbá àwọn tí ń pariwo ẹ padà, ẹ padà sí báwọn ṣe fi sí wọn gba tàwọn yẹn. Ojúkú òun náà pè restructuring, òun náà pè dáadáa.
Ìgbà àbúrò.
Ó ní kọ́rì.
Wọ́n tún lọ sáàbù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀nà àbúrò dey stand, irọ́ ni wọ́n stand kankan, wọ́n bọ̀lù ọ̀nà àbúrò dey fọ́ èyí. Òun náà tún pè restructuring nígbà yẹn. Bàbá wa kọ́ náà ń foríjì wọn, bàbá ẹ̀ náà rò kò dákẹ́ lórí restructuring. Ṣé wọ́n dá wọn lóhùn ni? Ṣé wọ́n gbọ́ ni? Ìyẹn ló wá jẹ́ káwa wá rò wípé òkè ṣẹ́rí táwa fẹ́ ṣe wípé ẹni mo máa sọ fún yín, ẹni tó bá lòun fẹ́ restructure tí ò bá pé Sovereign National Conference jáde lẹ́nu, irọ́ ló pa, irọ́ àti irọ́. Báwọn bá ní ẹ àwọn kóra wọn jọ ní 2014, ní 2013, ní irọ́ ni o. Ẹ mọ wáì, màá ṣàlàyé fún yín sísìn. Ṣẹ́rí ìgbà tí wọ́n ṣe Tabiola, nǹkan tá a sọ ní pé ẹ jẹ́ ká pe Sovereign National Conference. Ìjọba Tabiola máa ṣe ìjọba government of national unity ló máa wá ṣe. Ṣe rí tóun bá ṣe ìjọba government of national unity yẹn, maximum 18 months ló máa lò, oṣù 18 ló máa lò.
Oṣù 18.
Tó bá dẹ̀ lo oṣù 18 yẹn, tó bá fẹ́ wá tún contest, kò tún contest mọ́, kò lè ṣe mọ́. Abíọ́lá ò ní lè contest mọ́. Gbogbo àwọn tó bá jọ ṣe ìjọba government of national unity, wọn ò ní contest, kó má dàbí ẹni pé wọ́n fẹ́ yí ìbò sọ́dọ̀ ara wọn, wọ́n fẹ́ favour ara wọn. Irọ́, àwọn ò tún contest mọ́. Àwọn tó wà ní Sovereign National Conference, àwọn yẹn lè contest o, but àwọn tó bá bóun wà ní government of national unity, wọn ò ní contest mọ́. So àwọn sọ wípé ṣé ẹ rí Sovereign National Conference yẹn, A ti kọ́ sílẹ̀ lóríṣiríṣi wọ́n ṣe máa elect. Ẹ máa dìbò ní o fún àwọn èèyàn tẹ́ fẹ́ tẹ́ máa yàn. Àwọn míì wọ́n máa vote náà nínú association. Ẹ ṣáà máa yan aṣojú aṣojú káàkiri. Ó ti ní bá ṣe ṣe step by step tọ́mọ wá sí Sovereign National Conference. Àwọn yẹn ni wọ́n máa kọ constitution táwọn èèyàn máa máa lò. But nítorí pé a sọ wípé first tẹ́bá ti wọ conference yẹn báyìí, àkọ́kọ́ láti nínú agenda yẹn, àkọ́kọ́ ìbéèrè ní pé ṣé ẹ sì fẹ́ wà pọ̀ àbí ẹ wà pọ̀ mọ́? Àkọ́kọ́ ìbéèrè nìyẹn. Ṣé wá rí ìdáhùn yẹn, òun ló máa sọ ibi tí ẹ̀ conference ẹ máa forí sọlẹ̀ sí. Tó bá jẹ́ pé nínú mẹ́fà, àwọn méjì sọ pé àwọn ò ṣe mọ́, ṣe mọ̀ kó kú mẹ́rin? Àwọn mẹ́rin yẹn lọ́dẹ̀ máa máa bára wọn sọ̀rọ̀ báwọn ṣe jọ fẹ́ ṣe é, irú constitution wọn jọ fẹ́ fi jọ máa gbé. But at least á jẹ́ constitution tí aráàlú kọ, tí àwọn èèyàn kọ, tí ò kí ń ṣe tí amúnisìn mú sílẹ̀ wípé ìrandíran àwọn kò ń ṣàwa o, ìrandíran àwọn máa máa ṣẹrú. Wọ́n yìí máa ṣẹrú o, káyé tó parẹ́ yìí máa ṣẹrú, wọ́n máa ṣẹrú, wọ́n máa padà wá ṣẹrú dúdú. Gbogbo tọ́nà tiwa ni wọ́n máa padà bá wọn. Àwọn máa ṣẹrú, wọ́n máa ṣẹrú dúdú ha káyé tó parẹ́, àwọn máa ṣẹrú dúdú, àwọn náà máa ṣẹrú. Ó ti di dandan.
Ìyẹn sure.
Ṣé àlàyé mi yé yín? Ṣé ẹ rí nígbà tí a bá wá pé conference yẹn, àwọn yẹn náà máa ń kọ constitution àwọn aráàlú. Ṣé àwọn gbogbo wa ojú ti pé, ẹsẹ̀ ti pé, oníkálùkù àwa sọ láàrin ara wọn báyìí la ṣe fẹ́ ààrẹ lọ, àfẹ́ presidential, premier la fẹ́, prime minister la fẹ́, kíní kan la fẹ́, no, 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 àfẹ́ àwọn tó máa máa ṣe aṣojú irú àwọn senator, rep kankan yìí tí wọ́n ń gba owó téèyàn kan kò gbà lágbàáyé, tí ò sí nǹkan tó ń ṣe, tọ́jà lajú sílẹ̀, kò sí kankan nu wọn tó jẹ́ pé local government ẹ̀ kò rí ìṣòro tó wà ń bẹ̀, kò rí ìyà tó wà ń bẹ̀, kò rí ebi tó pa àwọn èèyàn, àwọn tó kú. Ẹ̀yin ẹ̀ ń gbọ́ ọmọ ẹ̀wọ̀ wáyé ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Ah, kí ló dé tẹ̀lé gan náà? Kí ló ń ṣẹlẹ̀ gan nípa ayé yìí, nípa sọ? Kò sí kankan ní yín. Bá a ṣe ń sọ nǹkan sọ lọ sáà ní pé lórí ọ̀rọ̀ restructuring kan sọ. Èyí táwa ń sọ nìyẹn. Central National Conference yẹn, àwọn ni wọ́n máa wá, wọ́n máa wá báyìí, wọ́n máa kọ constitution. Ṣé ẹgbẹ́ bá wọ́n kọ constitution tán, àti wọ́n gbé síta, wọ́n máa pè é ní constitution referendum. Wípé àwọn èèyàn wá sọ pé ẹ̀hẹ́n, ó tẹ́ wa lọ́rùn, nǹkan tá a jọ sọ nìyẹn, bá a ṣe sọ náà nìyẹn, ó ti wà binding for life. So constitution aráàlú yìí, inú ẹ̀ láti máa yọ ọgbọ́n tá a fẹ́ ṣe, instructor ni o, gbogbo system tá a máa máa lò. Ṣé wàá rí question àkọ́kọ́ tá a béèrè? Wọ́n ní àwọn arábí ìfẹ́ já nìyẹn o. Wọ́n bá lè ṣe irú Sovereign National Conference yẹn pẹ́rẹ́, wọ́n ti já. Tí bá dé ibi kejì tí mo fẹ́ sọ̀rọ̀, máa sọ àṣírí kan fún yín lórí ẹ̀. Wọ́n wá wò pé àwọn ò lè gbà káwọn ará bíi ṣe.
Ẹ̀yin èèyàn wa.